Ẹni tó bá bí ìyá ìyáláyà ẹ̀ rí nínú ẹ̀yin wòlíì Nàìjíríà, ẹ sọ pé báyìí lolúwa wí, báyìí lolúwa wí. Olórí burúkú tẹ̀ ń sọ láti ẹyọ ọdún yìí wá. Àwọn ọmọ yẹn báyìí sìn, wọ́n ti wà ní báyìí 16 days or 17 days báyìí. Mo sọ̀rọ̀ kan láìpẹ́ yìí, mo ní gbogbo báyìí lolúwa wí tá à ń sọ ní Nàìjíríà, my daddy say, mo gbóhùn Olúwa, my mommy say, ẹ ẹ ẹ ṣà, irọ́ ni. Ọlọ́run kọ́ ló ń sọ̀rọ̀. Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó má fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀, torí Ọlọ́run lòun, èèyàn ní àwa. Mo ṣe fídíò kan láìpẹ́ yìí, mo dárúkọ bàbá kan nínú Olúwa ní Nàìjíríà yìí. Àwọn ọmọ ọ̀jọ́ wọn sọ wípé, ẹ kí ni bàbá fẹ́ ṣe? Ṣé bàbá ló jí àwọn ọmọ gbé ni? Ẹ kí ni bàbá, tí bàbá bá sọ̀rọ̀, ṣé wọ́n máa gbọ́ ni? Ẹni ẹ ṣáà ń sọ nonsense lẹ́mọ́ ní à má worry, torí kì í ṣe ọmọ bàbá ni wọ́n gbé, àbí kì í ṣe torí pé ọmọ ẹ̀yìn member ni wọ́n gbé. Tó bá yẹ pé wọ́n wọnú church ńlá kan ní Nàìjíríà, mo mọ̀ pé jíyò yín á ti pariwo, á ti pariwo, á ti sọ̀rọ̀. Ìkà ni ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹni tó bá bí pọ̀nrí pọ̀nrí ìyáláyà ẹ̀rẹ́ ní Nàìjíríà yìí, ẹ̀yin wòlíì, ẹ sọ pé báyìí lolúwa wí. Òṣì kan tẹ́ má sọ káàkiri, báyìí lolúwa wí, báyìí lolúwa wí. Èmi àti Ọlọ́run àjọmájọ́ ń sọ̀rọ̀, ìjì máa ń gbé mi ní wọ mọ́tò ẹ̀kíní afẹ́fẹ́ ẹ̀sà. Ariwo lásán òṣì là ń pa lórí social media, ariwo òfò là ń pa lórí social media. Ohun tọ́lọ́run ò rán wa là ń sọ. Ariwo lórí burúkú báyìí là ń pa sà ní Nàìjíríà. Gbogbo ẹ̀yin àfọ́ olórí burúkú Nàìjíríà, ojú tì yín. Bẹ́ẹ̀ ni sà, ẹ wò mí dáadáa, orúkọ mi ni Wòlíì Sẹ́tù. Ojú tì ọ̀pọ̀lọpọ̀ yín ní Nàìjíríà yìí sà. Bẹ́ẹ̀ ni sà, ojú tì ọ̀pọ̀lọpọ̀ wòlíì ní àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ sà, ojú tì wá. Èní ló pé 16 days or 17 days tí wọ́n ti gbé àwọn ọmọ lọ́wọ́ sà. Ẹ wo woman yìí báyẹn sìn, woman yìí ń bẹ̀bẹ̀, wọ́n tún fẹ́ fi woman yìí pàrokò fún wa. Ẹ sà, tó bá pa woman yìí, kí la yọ gbogbo yín sà? Ṣèyí Mákindé, governor Ogun State, àti President Bola Ahmed Tinubu, ẹ sà, ẹ máa ṣe lọ, no problem. Ṣèyí, ọmọ yín wá sí ẹ, kí ló ṣe láàyè, kí ló ṣe lánàá? Ṣé ojú ìjọba ni? Ọmọ yín rìn bó ṣe wù wọ́n jí gbé. Ọmọ yín rìn, wọ́n jí gbé. Àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ jẹ ìjọba lé lórí, wọ́n dẹ̀ ń gbé wa, wọ́n ń pa wá lójú ẹ̀mí yín. Ẹ sà, ẹ fẹ́ ṣe kí ní àbẹ̀ 2027? Tán bá pa wá tán, ṣé àwọn family yín lẹ máa jẹ president lórí? Ẹ sà, ah, ìlú yìí, ah, we are not safe. We are not safe anymore in this country. We are not safe. Wo, ẹ sà, ẹ má worry, kò sí problem. Gbé ọ̀rọ̀ church sórí, gbé ọ̀rọ̀ ẹ̀sìn sórí. Àwọn gbogbo àwọn bàbá tẹ, àwọn bàbá yẹn ẹ̀wọ̀n ní kankan, àwọn bàbá yẹn, má worry. Tó bá gbé ọmọ ẹ, màá mọ̀ kọ́ táwọn bàbá yẹn máa ṣe nítorí ẹ. There is no security in this country. There is no peace anymore. Òun là ń sọ. Ẹ lè ẹ àní ẹni tó bá bí pọ̀nrípọ̀nrí ìyáláyà ẹ nínú ẹ̀yin wòlíì Nàìjíríà, ẹ jáde kẹni kẹni, báyìí lolúwa wí, báyìí lolúwa wí yẹn ló máa pa yín dànù. Ẹ̀yin gbogbo ẹ̀yin olórí burúkú wòlíì Nàìjíríà yìí, báyìí lolúwa wí, ẹ my daddy say, my mommy say, mo gbóhùn Olúwa. Ohun òṣìwò lẹ́gbọ́sà? Gbogbo ẹ̀yin àfọ̀ olórí burúkú, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ní ìṣẹ̀ṣe lọ́wọ́, irọ́ ni gbogbo yín sà. Ojú tì yín. Orúkọ mi ni wòlíì. Ojú tì gbogbo yín sà. Ẹ ò ní lọ́jọ́ ayọ̀, ẹ̀yin wèrè. Ẹ ah ah, ẹ wo ọmọ yìí, ẹ wo tíṣà yìí, ẹ wo bó ṣe rù. Wọn ò wẹ̀, wọn ò jẹun, wọn nà wọn. Ẹ sà, ṣebí abímọ? Ẹ sà, ṣebí rán ọmọ ẹ níṣẹ́ láàrin 3 hours tó o bá rí? Ṣebí gbogbo ala bímọ? Ah, kò dá o, kò dá o. Ah, ẹ sà, kò dá. Tó bá tún pa ọmọ ẹ báyìí, tó ń pa àwọn ọmọ yẹn, ẹ sà, kọ́ kó pa gbogbo àdànù. Gbogbo ẹ̀yin jíò Nàìjíríà, ẹ lanú lẹ̀, ṣẹgbọ́? Ẹ má sọ̀rọ̀, ẹ lanú lẹ̀, no problem, ẹ lanú lẹ̀. Ẹ ò ní lọ́jọ́ ayọ̀.